Mo kí àwọn ọmọ Biafra wípé wọ́n kú oríire ti ẹgbẹ́ agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n kó, tí wọ́n gbé dìde, tí wọ́n dẹ̀ gbá bọ́ọ̀lù lánàá òde yìí. Fídíò náà ni mo mú wá fún yín wípé kájọ wò láàárọ̀ yìí. Simon Ekpa ó sọ níbi ọjọ́ bíi 2 sẹ́yìn, ó ní àwọn ti ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù o, tó jẹ́ pé tí Biafra gan bá dé ẹ̀, wọ́n kàn máa ṣàmọ́ wọn ni. Ṣé wá rí àwọn tí ẹ fẹ́ rí nínú fídíò yẹn, lè máa wò pé òyìnbó ni wọ́n o. Bẹ́ẹ̀ mò ń jẹ́ kó yé yín pé Biafra ni gbogbo wọn, àwọn ọmọ tí wọ́n bí sọ̀hún nìyẹn, tí wọ́n dẹ̀ jẹ́ agbábọ́ọ̀lù fún wọn ní ìlú ní òkè òkun lọ́hùn-ún. Ẹ̀yin èèyàn mi, kì í ṣe pé oríire yìí náà ò sí lọ́dọ̀ tiwa, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwa náà alẹ́gbẹ́ agbábọ́ọ̀lù o, tí ilẹ̀ Yorùbá náà bá dẹ̀ dé, àtúnkó mọ́ wọn. Ṣùgbọ́n ohun tínú mi fi dùn ojú wípé bá ṣe ń sọ̀rọ̀ nípa pé orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ó ti ṣubú, mo dẹ̀ rí àwọn àpẹẹrẹ wípé Yorùbá Nation à ń tẹ̀síwájú, Biafra àwọn náà ń tẹ̀síwájú lójoojúmọ́. Ó jẹ́ kí inú mi ó dùn. Mo rí pé lọ́dọ̀ tiwa ní Yorùbá Nation, a sùn tẹ́tẹ́rẹ́, iṣẹ́ ń lọ. Lọ́dọ̀ tiwọn ní Biafra, ojoojúmọ́ ni wọ́n ń gbé nǹkan ọ̀tun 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 jáde. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká jọ wo bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù yìí, ẹ jẹ́ ká jọ wo bí ìfọsẹ̀wọnsẹ̀ yìí bó ṣe wáyé lánàá òde yìí. Ẹ jẹ́ àfojú ló ń jẹ.
Ẹ bá mi share fídíò yìí, ẹ̀yin èèyàn mi, ẹ share fídíò yìí.
Ẹ̀yin èèyàn mi, èmi mọ̀ pé ẹ̀yin náà like eré ìdárayá dáadáa. Mo mọ̀ pé ẹ gbádùn fídíò tí ẹ ṣẹ̀ wò tán yìí. Ẹ̀yin èèyàn mi, bí ọkàn yín náà bá ṣe rí fún ohun tá a fi hàn yín yìí, fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú àwọn Biafra yìí, ẹ bá wa sọ sí abẹ́ comment section. Ẹ má gbàgbé o, orí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí náà lẹ́wà o. Ẹ bá wa dá sí bẹ́ẹ̀ bá ṣe rí sí, bó bá ṣe lọ lójú yín, ẹ bá wa dá sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín dáadáa. Ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, kẹ́ ẹ lè máa rí wa wò lójoojúmọ́, kẹ́ ẹ lè máa rí wa wò nígbà gbogbo. Ẹ̀ẹ̀bí mẹ́ta mẹ́rin là ń drop fídíò sí orí YouTube channel wa. Ẹ láìpẹ́ yìí, ẹ tún yẹ̀ wò, ẹ tún máa bá mi ní tuntun ní tuntun ní tuntun tuntun, tẹ́ ó fi máa mọ bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ orí Àrólé Bàbá 1010 TV yìí ní kẹ́ subscribe sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàbọ̀. Ẹ bá mi share o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share ètò náà o. Ẹ ṣé, mo dúpẹ́. Yorùbá Nation, no going back.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.